Ẹ dákun, ẹ jọ̀ọ́, kí ni olóyè Sunday Igboho gbà lọ́wọ́ Sowore tó fi jẹ́ pé ṣe ni Sowore ṣáà mú olóyè Sunday Igboho back to back láì ṣe pé ó gbé owó lọ́wọ́ ẹ̀? Ọmọ Yorùbá, Sowore tún ti jáde o, òun tún ti jáde lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéníyì Ìgbòho Òòṣà tó wá kí iye onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nà Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ wá gbọ́ o, Sowore ti tú àṣírí o. Àṣírí kan ní Sowore tún ti tú yìí. Ṣe rí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ó fẹ́ dàbí pé Sowore ti lo fẹ́ǹsìkì ni o, kò fẹ́ gbà rárá rárá rárá. Ṣe ló wá dàbí pé Sowore dìídì gba owó láti báyé olóyè Sunday Igboho jẹ́ ni? Bẹ́ẹ̀ ló ti fi hàn gádà gbàgbà báyìí, nítorí lọ́wọ́ yìí kò wá ṣe Sowore nìkan gan o, nítorí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà ṣì ń bẹ náà tí wọ́n sì ń bọ̀ wá ṣerúkọ tí Sowore ń ṣe ìjáde. Ká máa wò Yorùbá tún Yorùbá, wọ́n tún takò ara wọn. Sowore, Sowore, dákun, tí ọwọ́ ọmọ ẹ bá ṣọ́ o. Bó lè jẹ́ pé ká sọ pé gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ pé Sowore ká bí pé kí ni ẹ̀ṣẹ̀ olóyè Sunday Igboho tó fi jẹ́ pé kò fẹ́ rí mi olóyè Sunday Igboho láàtàn rárá, tó fi jẹ́ pé bíi kó ṣáà ti bá ti ọmọdé ẹmọ jẹ́, òun gangan ló wà lórí ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ Sowore dẹ̀ ti gbàgbé pé ó ti divert kúrò nínú nǹkan tí ó ń ṣe gangan gangan. Ìgbòho gangan ló wá gbójúlé lórí, Ìgbòho ló wá sojú kọ. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn jẹgúdújẹrá ọ̀jẹ̀lú tó ń bẹ nínú òṣèlú, gbogbo wọn ni Sowore ń wọ́, tó lè jẹ́ pé inú gbogbo àwọn èèyàn dùn sí pé ẹ káre, ọmọ ọkọ ni ẹ́, tí a dẹ̀ rí ipa tó ń ṣe. Ṣùgbọ́n ṣe ló wá dà pé Sowore ti wá fẹ́ tẹ́ o nípa fífi ẹjọ́ olóyè Ìgbòho sí ẹnu báyìí. Ó ti dàbó ti fẹ́ tẹ́, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjọba bàbá Tinubu ló ń complain sí, ló ń drag in and out. Ṣùgbọ́n sí Sunday Igboho ṣe gba Sunday Igboho ṣàwo ni. Ó dẹ̀ ti gbàgbé pé kò ń ṣe Sunday Igboho ní ìṣòro, kò ń ṣòun ní ìṣòro. Àwọn tó ń bùṣọ gangan láti ilẹ̀ gangan ni kó lọ bùṣọ. Dákun, fi ọmọ Adéyẹmọ lẹ̀, yọ ọmọ Adéyẹmọ kúrò nínú ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Torí lọ́wọ́ yìí, ṣe ló wá dàbí pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho ló ń sọ back to back. Tí Sowore bá ti lè jí lójúmọ́ ọjọ́ báyìí, ó máa mọ́rọ̀ Sunday Igboho sẹ́nu ṣáá ni. Now, ẹ tún wá gbọ́, Sowore tún ti jáde, ó ti sọ̀rọ̀. Ó ní ní ìgbà tí àwọn àjọ DSS tí wọ́n wọlé olóyè Sunday Igboho, tí wọ́n wá bọ́ọ̀sì bàbá mọ́lé, tí Ọlọ́run ò sì gbà fún wọn. Ẹ mọ̀ pé wọ́n kó àwọn èèyàn kan, wọ́n kó lára ọ̀pọ̀ àwọn èèyàn olóyè Sunday Igboho tí àwọn àjọ DSS kó wọn. Sowore ti jáde o, ó ti sọ̀rọ̀ sìn, ó ní òun lòun gbà wọ́n sílẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá, gbogbo Yorùbá nation, lọ́ọ̀yà Salami ni agbàjáde ń gbà yẹn pé kí ó defend case náà. Now, lọ́ọ̀yà Salami, ọ̀rọ̀ náà ti kàn yín o, nítorí Sowore ti accuse yín, ó ti jẹ́ ká mọ̀ pé ẹ ò ṣiṣẹ́ kankan. Ó lẹ̀ ṣiṣẹ́ rárá rárá, pé òun gangan lòun lọ sí ọ̀dọ̀ àwọn àjọ DSS, òun lòun ṣe pìtìpìtì iṣẹ́ jù, pé ẹ̀ ṣiṣẹ́ kankan. Ẹ gbọ́, lọ́ọ̀yà Salami, ṣé lóòótọ́ ni Sowore ló sọ bẹ́ẹ̀ o? Gẹ́gẹ́ bí Sowore gan tún ṣe sọ, ó ní ìgbà tóun bá àwọn DSS po case, tóun dúró tán pé sẹ́ aláwọn ará bíi wọn ò ní kó wọn lọ, tóun lọ bá wọn ní Àbújá, ó ní ìgbà yẹn gan-an ló tó fi àwọn èèyàn olóyè Sunday Igboho ìyẹn tí àwọn DSS mú tó kó lọ sàbújá. Ó ní ìgbà yẹn ni wọ́n tó grant wọn bail, kí wọ́n tó fi wọ́n lẹ̀ fún òun. Now, lọ́ọ̀yà Salami, gbogbo owó iṣẹ́ tẹ́ ẹ gbà tẹ́ ẹ ṣe, ẹ bọ́ta kẹ́ ẹ wá pọ̀ o. Bẹ́ẹ̀ ni Sowore ti sọ̀rọ̀, ó ti fẹ̀sùn kàn yín báyìí, nítorí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ ti gbowó lọ́wọ́ Yorùbá nation. Sowore ló jáde ló tún àṣírí yín, àbí? So àwa náà dẹ̀ nílò àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe é, nítorí Sowore ti jáde, ó ti fẹ̀sùn kàn yín pé ẹ ẹ̀ ṣe kankan. Gẹ́gẹ́ bí fídíò àti fọ́nrán tẹ́ ẹ rí yìí.
Ibẹ̀ ni Sowore ti ń pariwo pé kí wọ́n bá òun sọ fọlọ́yè Sunday Igboho pé òun bẹ níwájú talé ẹ̀, itú tó bá fẹ́ fi òun pa kó máa bọ̀, kó wá fi òun pa. Ó ní ọ̀rọ̀ kan tí olóyè Sunday Igboho sọ, ó ní kó má sọ bẹ́ẹ̀ mọ́, kó tutù ẹnu ẹ̀ dànù, kó jẹ́ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wá dìbò nílẹ̀ Yorùbá. Ó ní kó olóyè Sunday Igboho kó jẹ́ o, nítorí oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti dìbò fún ẹni tó bá wùn àti lásìkò tó bá wùn. Fún ìdí èyí, ó ní gbogbo tí Sunday Igboho sọ onítàpọ̀ ara ẹ̀ ní o. Ó wá sọ débi pé ó ní oore ti wá pẹ́, olóyè Sunday Igboho wọ́n ti wá gbàgbé ìpè kó má gbàgbé ìgbà tí àwọn àjọ DSS nígbà ayé Buhari tí wọ́n yẹpẹrẹ ẹ̀, tí wọ́n wọlé ẹ̀. Ó lóun lòun gba àwọn èèyàn ẹ̀ sílẹ̀ o. Ó ní kódà Sunday Igboho gan ó fẹsẹ̀ fẹ́ ni. Ó yá, ẹ wá ṣí bí Sunday Igboho ṣe fẹsẹ̀ fẹ́ tí gbogbo àwọn tó kù náà tó kẹ́yìn. Ó ní tó bá jẹ́ pé òun náà kẹ́yìn bẹ́yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó wà nínú àhámọ́ DSS, ó ṣeé ṣe kó jẹ́ pé ibẹ̀ ló máa padà kú sí last, nígbà tí ò bá sẹ́ni tó máa dìde láti gbèjà wọn. Kódà ó ní ọjọ́ tóun bá àwọn àjọ DSS jà, ọjọ́ náà ni wọ́n tó ń fún wọn ní bail. Fún ìdí èyí, Sowore ti yarí o. Òun ní Sunday Igboho kò lẹ́tọ̀ọ́ láti sọ pé ẹnikẹ́ni kò lè dìbò tàbí láti wá dìbò nílẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Oòduà Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni arákùnrin kan sọ̀rọ̀, Ọlálóyè. Ó ní ẹ wo Ìgbòho, Ọlọ́run ti gbé elékè náà, kó má wulẹ̀ dára ẹ̀ láàmú, ariwo lásán ni Sowore ń pa. Bẹ́ẹ̀ ni ariwo lásán ni Sowore ń pa, kò sí ohun tó ṣe. Ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Àtẹ̀jíṣẹ́ Lámìdí rèé o. Ó ní ọmọ Yorùbá Oòduà alálẹ̀, ẹ dìde o, ẹ bá wa pàṣẹ àṣẹ ìparun fún gbogbo àwọn ọ̀tá ọmọ Oòduà ní kíákíá, kí wọ́n lè jẹ́ kí olóyè Sunday Igboho ṣe iṣẹ́ tí ẹ gbé lé wọn lọ́wọ́. Ẹ má gbàgbé pé arákùnrin Funny Thinker adẹ́rìn-pòṣónú náà, òun náà ń bẹ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Bẹ́ẹ̀ ni, nítorí òun náà òun gbẹ́nu òkè tún sálẹ̀ tó bú ọmọ Adéyẹmọ, ṣùgbọ́n ìyá ẹ̀ ti jáde o. Bẹ́ẹ̀ ni, ìyẹn Funny Thinker, ìyá ẹ̀ ti jáde, ìyá ẹ̀ ti ń bẹ̀bẹ̀. Ó ní kí olóyè Sunday Igboho dákun kó jọ ọ́. Ó lówó bíríkìlẹ́yà lòun fi tọ́ Funny Thinker. Ẹ dákun, ẹ má pa á mọ́ mi lọ́wọ́, ẹ wọ ọlá abiyamọ. Ó ní kí Sunday Igboho ṣàánú òun, gbogbo nǹkan tí Funny Thinker bá ṣe fún òun, ó ní kó dákun kó bóun dáríjì, ọmọdé ló ṣe. Síbẹ̀ ẹni tí ìyá ẹ̀ ń bá bẹ̀bẹ̀, ẹnu ẹ̀ sì ń mú. Ṣe rí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ wípé ọmọ yọ ẹnikẹ́ni gbọ́dọ̀ wá dìbò nílẹ̀ Yorùbá, kó ṣòun nìkan ló máa kọ́kọ́ sọrú ẹ̀ náà. Ẹ má dàgbé wípé Akpabio ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nígbà tó sọ wípé Òbí ò gbọ́dọ̀ wá dìbò sí nílẹ̀ Benin, oní kò gbọ́dọ̀ wá polongo ìbò. Ẹ jọ, kí ni àwọn ìlú Benin ṣe fún, kí ló ṣe fún Okpebholo? Wọn ò rí kankan ṣe sí. Alátẹnujẹ ló pọ̀jù nínú àwọn ọmọ Yorùbá. Tá a bá ti gbowó, kò sára tá a lè dá, a lè ba ojú ọmọ ìyá wa jẹ́. Tó àwọn níbi báyìí lọ lórí ètò wa, Anjorin Ọmọ TV ni o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kí n wípé God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.